Wọ́n ti fojú olórí ẹgbẹ́ Miyetti Allah balẹ̀-ẹjọ́, ẹ̀sùn ìwà ọ̀daràn níjọba àpapọ̀ fi kàn án. Iwájú onídàájọ́ Ọ̀gbẹ́ni Inyang Ekwo tilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá ni wọ́n wọ́ olórí ẹgbẹ́ Fúlàní onímàálùú tí wọ́n ń pè ní Miyetti Allah, Ọ̀gbẹ́ni Bello Bódéjọ lọ. Ẹ̀sùn tíjọba Nàìjíríà fi kàn án ni pé ó dá ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Kungiyar Zaman Lafiya tíjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kò fọwọ́ sí sílẹ̀, àti pé ẹgbẹ́ ọ̀hún jẹ́ ẹgbẹ́ kan tó lè fa làásìgbò láàrin ìlú pẹ̀lú ìgbésẹ̀ wọn. Aláròye gbọ́ pé ọ́fíìsì adájọ́ àgbà nílẹ̀ wa ló gbẹ́jọ́ ọ̀hún lọ sílé-ẹjọ́ lọ́jọ́ Etí Friday, ọjọ́ 22 oṣù kẹta ọdún 2024 yìí, tí wọ́n sì fẹ̀sùn ìwà ọ̀daràn àti dídá ẹgbẹ́ alákatakítí tó lòdì sófin orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ kàn án. Gbogbo ẹ̀sùn táwọn olùpẹ̀jọ́ fi kàn án pátá ni Bódéjọ sọ pé òun kò jẹ̀bi rẹ̀ pẹ̀lú àlàyé. Lásìkò ìgbẹ́jọ́ náà ni agbèfọ́ba Mohammed Abubakar rọ adájọ́ pé kí wọ́n kéde ọjọ́ tí ìgbẹ́jọ́ náà yóò wáyé. Ó ní àwọn ní ẹlẹ́rìí méjì láti jẹ́jọ́ tako ọkùnrin náà, bákan náà ni àwọn lè pè jù bẹ́ẹ̀ lọ bí ilé-ẹjọ́ bá fẹ́ sí i. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tiẹ̀, agbẹjọ́rò olùjẹ́jọ́ Mohammed Sheriff sọ ní tiẹ̀ pé ara oníbàárà òun kò yá, bẹ́ẹ̀ ni wọn kò sì fún àwọn agbẹjọ́rò rẹ̀ láǹfààní láti rí i. Nínú ìpinnu rẹ̀, onídàájọ́ Ekwo sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 27 oṣù karùn-ún ọdún yìí. Ó ní káwọn ẹ̀ṣọ́ aláàbò abẹ́nú tí wọ́n ń pè ní Defence Intelligence Agency (DIA) fi ṣaháàmọ́ wọn dìgbà tí ìgbẹ́jọ́ máa tó wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ní nǹkan bíi aago 4 kù 20 ìṣẹ́jú ọjọ́ 23 oṣù kínní ọdún yìí ni àwọn iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa pẹ̀lú àwọn sọ́jà ya bo olú ilé ẹgbẹ́ náà tó wà lójú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kẹ́fì ní Tudunwada nípínlẹ̀ Nasarawa, tí wọ́n sì gbé ọkùnrin náà lọ. Ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú nígbà náà ni pé ó dá ẹgbẹ́ fìjìláńtẹ́ kan tó pè ní Nomad Vigilante Group sílẹ̀, èyí tó ní yóò máa ṣọ́ àwọn Fúlàní darandaran àti màálùú wọn. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti iléeṣẹ́ ọlọ́pàá ní ọkùnrin náà kò fi ìgbésẹ̀ yìí lọ àwọn, bẹ́ẹ̀ ni kò sì gba àṣẹ kó tó ṣe bẹ́ẹ̀, àti pé ohun tó ṣe yìí lòdì sófin ilé wa. Wọ́n ní ìdásílẹ̀ ẹgbẹ́ yìí lè dá wàhálà ńlá sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.